Ẹ káàárọ̀, àkójúmọ́ ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ mi pátápátá ní gbogbo àgbáyé. Mo dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin tẹ́ subscribe àti àwọn tó like page wa. Olúwa máa bùkún fún iṣẹ́ yín. Iwájúwájú lọ̀pá ẹ̀bìtì yín yóò máa rí sí. A dúpẹ́ lọ́wọ́ yín. Lórí ètò Ọ̀run Ṣí, òun la tún wà ní àárọ̀ yìí láti bá wa sọ̀rọ̀ lórí ohun tí a lo Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè láti bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ máa bá wa ká lọ ní èní. Ní àná, a sọ nípa pa ìròyìn apá kìíní ní àná. Apá kejì òun ni a fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ ní àárọ̀ yìí. Èní ní ọjọ́ keje oṣù keje ọdún 2022. Lórí ètò yìí, ẹ jẹ́ ká máa bá a bọ̀. Yà, a máa lọ nínú àkórí ẹ̀kọ́ wa ti àárọ̀ yìí. Àkórí ẹ̀kọ́ wa ti àárọ̀ yìí sọ fún wa wípé, ǹjẹ́ nítorí náà, olúkúlùkù wa ni yóò jíyìn ara rẹ̀ fún Ọlọ́run. Èyí tó jẹ́ pé gbogbo ohun tí a gbé ilé ayé ṣe, gbogbo ìwà wa tí a ṣe ni a ṣe máa ṣe kí ni la máa jíyìn rẹ̀ fún Ọlọ́run ní ìgbà ìkẹyìn, ní ìgbà ìkẹyìn. Àkọ́sórí a rí nínú Róòmù orí 14 ẹsẹ̀ 12, ibẹ̀ ni a ti rí ní àárọ̀ yìí. Orí 14 ẹsẹ̀ 12, òun ni a ti rí ní àárọ̀ yìí. A máa lọ sínú Bíbélì kíkà wa títí ní Ìfihàn orí 2 ẹsẹ̀ 1 dé 7. Ìfihàn orí 2 ẹsẹ̀ 1 dé 7. Ẹ máa bá wa ká lọ. Ó ń kà báyìí pé, sí áńgẹ́lì ìjọ ní Éfésù kọ̀wé. Nǹkan wọ̀nyí ni ẹni tí ó mú ìràwọ̀ méje náà ní ọwọ́ ọ̀tún rẹ̀, ẹni tí rìn ní àárín ọ̀pọ̀ ìràwọ̀ fìtílà 12 náà wí pé, èmi mọ iṣẹ́ rẹ àti làálàá rẹ àti ìfaradà rẹ àti bí ara rẹ kò ti gba àwọn ẹni búburú, àti bí ìwọ sì ti dán àwọn tí ń pe ara wọn ní àpọ́stólì tí wọn kì í sì ṣe bẹ́ẹ̀ wò, tí ìwọ sì rí pé èké ni wọ́n. Tí ìwọ kò sì farada ìyà, tí ìwọ sì fi ara da ìyà àti nítorí orúkọ mi, tí o sì fi àyà rán, tí àárẹ̀ kò sì mú ọ. Ṣùgbọ́n èyí ni mo rí wí sí ọ pé ìwọ ti fi ìfẹ́ rẹ sí iwájú sílẹ̀. Ìwọ ti fi ìfẹ́ rẹ síwájú sílẹ̀. Ìwọ ti fi ìfẹ́ rẹ ìṣáájú sílẹ̀. Nítorí náà, rántí ibi ìwọ ti gbé ṣubú, kí o sì ronúpìwàdà, bí kò bá ṣe iṣẹ́ ìṣáájú. Bí kò bá ṣe bẹ́ẹ̀, èmi ó tọ̀ ọ́ wá, èmi ó sì ṣí ọ̀pá fìtílà rẹ kúrò ní ipò rẹ̀, bí kò ṣe bí ìwọ bá ronú pìwàdà. Ṣùgbọ́n èyí ni ìwọ ní pé ìwọ kórìíra iṣẹ́ àwọn Níkólánì, èyí tí èmi pẹ̀lú sì kórìíra. Tí èmi pẹ̀lú sì kórìíra. Ẹni tí ó bá ní etí kí ó gbọ́ ohun tí Ẹ̀mí ń sọ fún àwọn ìjọ. Ẹni tí ó bá sì ṣẹ́gun ni èmi yóò fi èso igi ìyè nì fún jẹ, tí ń bẹ láàárín Párádísè Ọlọ́run. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Àmín. Nínú ọ̀rọ̀ Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè, èyí tí wọ́n bá a sọ lánàá, wọ́n jẹ́ ká rí pé Jésù pín iṣẹ́ fún àwọn Ọmọ ẹ̀yìn rẹ̀ ní ìgbà tí ó wà láyé, nígbà tí ó wà lórílẹ̀-èdè ayé. Bíbélì wa jẹ́ kó mọ̀ pé, Bíbélì jẹ́ ká mọ̀ pé kódà lóde òní, Jésù sì ń ṣe alákòóso iṣẹ́ ìránṣẹ́ èyí tí ó gbé lé àwọn ìránṣẹ́ rẹ̀ ní ọwọ́, bó ṣe wà ní apá bàbá, bó ṣe wà ní apá ọ̀tún bàbá ní ọ̀run lọ́wọ́lọ́wọ́. Ó sì ń ṣe iṣẹ́ lọ lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí. Ó sì ń gba ìròyìn nípasẹ̀ gbogbo àwọn olùṣọ́ àgùntàn pátápátá láti lè jẹ́ kí wọ́n mọ bí àṣeyọrí wọn bí ó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí iṣẹ́ tó gbé fún wọn láti ṣe. Báyìí, gẹ́gẹ́ bí ìwọ náà ṣe jẹ́ olórí, o gbọ́dọ̀ máa ṣe àwọn nǹkan ní déédéé gẹ́gẹ́ bí ojúṣe iṣẹ́ èyí tí a gbé lé wa lọ́wọ́ ni, kí o sì sọ iṣẹ́ rere èyí tí wọ́n gbé ṣe nípasẹ̀ iṣẹ́ èyí tí o fi lé wọn lọ́wọ́. Jẹ́ kí wọ́n mọ̀ nípa iṣẹ́ èyí tí wọ́n ń ṣe, bóyá wọ́n ṣe dáadáa ni àbí wọn ò ṣe ní ọ̀nà tó tọ́, kí ó tó di pé ọ̀nà tí ó jìnnà, wọ́n á ti bá nǹkan tí ò dáa lọ ní ọ̀nà tó jìnnà tí ò sì ní sí àtúnṣe. Torí ẹ̀ ló ṣe yẹ kí àmójútó tó péye ó gbọ́dọ̀ wà lórí àwọn tí a gbé iṣẹ́ ìránṣẹ́ fún. Tó má sì ṣe èyí tó ṣe kí ni èyí tí ò dáa tán ti tá ti ṣe jìnnà, ká wá ṣẹ̀ máa fojú, ká wá ṣẹ̀ máa kojú ìṣòro èyí tí kò yẹ kí a fojú winá rẹ̀. Nínú Bíbélì kíkà wa tèní, ẹ máa rí pé Jésù fún gbogbo àwọn áńgẹ́lì ní gbogbo ìjọ ní iṣẹ́ kó tó di pé àṣìṣe ó máa máa yọjú. Bóyá wọ́n gbọ́, yálà bóyá wọn ò gbọ́, ó ti fún wọn ní iṣẹ́ tó yẹ kí ó fún wọn láti kó ipa títí rẹ̀ níbẹ̀ kí ó tó di pé wọ́n ní. Bí aṣojú bá fún wa ní iṣẹ́ kan láti ṣe gẹ́gẹ́ bí ó ti yẹ, a wá kọ̀ láti ṣe, ká máa retí pé a máa dojúkọ ìṣòro ìjìyà èyí tí ó wà ní ẹ̀yìn àìgbọràn èyí kan tí ó ní ká ṣe èyí tí a ò ṣe. Bí ìwọ náà tí ò ń wò mí, tí ò ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí, ìbá dára kó tọ̀ àwọn tó jẹ́ aṣíwájú níbi iṣẹ́ tó wà, àwọn tí ó jẹ́ olùtọ́nà agbaṣẹ́ṣe gẹ́gẹ́ bí a tá à ń pè wọ́n ní supervisor, láti tọ̀ wọ́n lọ pé iṣẹ́ tí ẹ fún mi ṣe, ṣé mo ṣe dáadáa ńbẹ̀? Ibo ló kù díẹ̀ káàtó, ká lè mọ̀, ká lè má ní àbàwọ́n nínú iṣẹ́ kankan èyí tí wọ́n bá gbé lé wa lọ́wọ́ láti ṣe. Bó bá sì ti lọ, èsì tó bá ti fún ọ nípa àwọn ohun tí ò ń ṣe, ṣó dáa àbí kò dáa. Tó bá dẹ̀ sọ fún ẹ pé ó dáa, tẹra mọ́ láti máa ṣe lọ, kó má jẹ́ kí àbàwọ́n àbí àṣìṣe kí ó wọ iṣẹ́ rẹ. Bàbá sì rí ẹni tí ó sọ fún pé o ò ṣe dáadáa tó, gbìyànjú àti yí padà nínú ohun tí ibi tí o ò ti ṣe dáradára tó. Bí ìwọ bá sì ti ń ṣe èyí, ìwọ tó jẹ́ olórí náà, gbogbo èyí tí ìwọ náà ń ṣe gẹ́gẹ́ bí adarí, ìwọ náà nílò kí wọ́n ṣe kí ni, kí wọ́n sọ bí ìwọ náà ṣe ń ṣe tó gẹ́gẹ́ bí adarí, ṣé adarí tó dáa ni àbí adarí tó dáa kọ́. Adarí ò gbúdọ̀ máa bẹ̀rù àwọn tí ó gbéṣẹ́ lé lọ́wọ́ láti béèrè ìròyìn ohun tí wọ́n ń ṣe, ṣé iṣẹ́ wọn ṣó kójú òṣùwọ̀n tó àbí kò kójú òṣùwọ̀n tó. Ó yẹ kó bi wọ́n gẹ́gẹ́ bí ó tọ́ àti bó ṣe yẹ ni. Bí ó bá ṣe ṣe pé Jésù Kristi náà Olúwa wa tí ò bá béèrè lọ́wọ́ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé ibi tẹ́ ẹ lọ, báwo ni wọ́n ṣe gbà mí sí ní ọwọ́ wọn, ní Mátíù orí 16 ẹsẹ̀ 13 dé 15, kò ní ibẹ̀ ni ó ti bá wa sọ àwọn ọ̀rọ̀ tó sọ yìí ló fi béèrè ní ọwọ́. You are not too big and you are not too small to ask, láti béèrè lọ́wọ́ wọn iṣẹ́ èyí tí ó gbé lé wọn lọ́wọ́.
Báwo ni wọ́n ṣe ṣe sí, kí ohun gbogbo kí ó lè máa lọ létòlétò, kí ó lè má sí àbàwọ́n àbí àṣìṣe nínú iṣẹ́ ìránṣẹ́. Ó lè má jẹ́ iṣẹ́ ìránṣẹ́ ni ó gbélé wọn lọ́wọ́, kó jẹ́ pé iṣẹ́ àdáṣe, iṣẹ́ ọwọ́, iṣẹ́ ẹni, iṣẹ́ ilé iṣẹ́ òun ni a gbélé wọn lọ́wọ́. Àwa náà ń kẹ́kọ̀ọ́ nípasẹ̀ iṣẹ́ àwọn èyí tí a bá ń ṣe níbikíbi tá a bá wà láti lè jẹ́ kí iṣẹ́ wa kí ó máa lọ ní ìlọsíwájú ní gbogbo ọ̀nà wa, ká má lè ní wàhálà kankan. Òun ni gbogbo eléyìí náà ṣe ń wáyé la ṣe fi ń kọ́ wa ní ẹ̀kọ́ nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Ní àkótán ará, tọ̀ àwọn aṣíwájú rẹ lọ ní inú ìjọ níbi tó ti ń ṣiṣẹ́ pé á gbogbo àwọn nǹkan tí mo ti ń ṣe ní àtẹ̀yìnwá pẹ̀lú yín, báwo ni mo ṣe, báwo ló ṣe rí, báwo ló ṣe jẹ́, ṣé mò ń ṣe dáadáa lẹ́nu gbogbo nǹkan tí mò ń ṣe? Kó o gbọ́ ohun tí wọ́n máa sọ nípa tìrẹ. Bí wọ́n bá sì ti sọ ohun tí o kó nípa iṣẹ́ èyí tó ń ṣe ní inú ìjọ ni àbí níbi tó ti ń ṣiṣẹ́ òòjọ́ rẹ, gbìyànjú láti yípadà kí o sì ṣe déédéé pẹ̀lú iṣẹ́ rẹ èyí tí o bá ń bá wọn ṣe níbẹ̀. Ibi ni a ti máa dúró fún ẹ̀kọ́ ọ̀run ṣí fún tòní. Ìyókù tún di lọ́la ní agbára Ọlọ́run. Àwa la máa máa wá, ẹ̀yin náà la máa máa bá láti máa fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀. Ọláyíwọlá Gbọ́láhàn òun ni orúkọ tèmi jẹ́. Bí ó bá ti di ní ọ̀la, a tún bọ́ sórí ètò láti fún wa ní ọ̀run ṣí ní ọ̀nà àrà ọ̀tọ̀ ní ọ̀tún lọ́tún. Bí ó bá tún wò, tá a bá tún wò pé ohun wo la tún lè fi kún ètò èyí tí a ṣe lọ́wọ́lọ́wọ́ ẹ̀, bí ó bá jẹ́ orin ìyìn, bó bá jẹ́ orin ọpẹ́, a tún fi kún un. Torí pé ìkànnì yìí, ètò Ọlọ́run ló wà fún, ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ òun ni ó wà fún. Love of God for your life òun ni ìkànnì eléyìí wà fún. This YouTube, Love of God for Your Life, is for God, is not for anybody. It belongs to God. So anything performances pertaining about the word of God, about the word of life, that's what we perform on this platform. May God help us, strengthen us to perform well for His will in the mighty name of Jesus. Amen. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti gbọ́ wa. Èyí náà la tún ní ká tún bá wa sọ̀rọ̀ ní èdè èbó ní fẹ́rẹ́fẹ́. Ẹ ṣeun gan púpọ̀. A ó tún máa ìpàdé tún di lọ́la lágbára Ọlọ́run. Bye for now.